Ó jẹ́ àṣálẹ́ ńlá ní Bẹ́tílẹ́hẹ́mù. Lúùkù ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀rù tí ó dé bá àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ń ṣọ́ agbo wọn ní àṣálẹ́. Ohùn ńlá láti ọ̀run jáde wá, àfi bíi pé a ṣí aṣọ ìbòjú wọn láti rí àwọn ogun ọ̀run tí ń kọrin ògo, hallelujah, àlàáfíà fún ayé ẹ̀ṣẹ̀ àti ìfẹ́ inú rere sí ènìyàn. Bí ìfẹ́ ṣe sọ̀kalẹ̀ wá leléyìí. Ẹ káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì, Ọ̀mọ̀wé WF Kúmúyì, jẹ́ ajínrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi pẹ̀lú ìrírí tó tó 50 ọdún. Nítòótọ́, ìfẹ́ sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀ṣẹ̀, ìfẹ́ àti ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ sínú ìjákulẹ̀ àti ẹ̀rù, ìfẹ́ sọ̀kalẹ̀. Kristi sọ̀kalẹ̀ wá, olùgbàlà, láti fún ọ ní òmìnira. Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì báyìí bí wọ́n ṣe ń darí wa sínú ìfẹ́ ńlá Ọlọ́run yìí.
Ọ̀nà tí a bá gbà rẹ̀ wá sílẹ̀, àwa ni ẹni náà tí ó yẹ kí ó la ìjìyà kọjá. Òun jẹ́ aláìlẹ́ṣẹ̀, òun jẹ́ aláìní èrí, òun jẹ́ olódodo, òun jẹ́ mímọ́, òun jẹ́ ẹni tí ọ̀run. Ṣùgbọ́n àwa ni ẹni tó jẹ́ ti ayé, àwa ni a jẹ́ ẹlẹ́ṣẹ̀, àwa gan ni ó jẹ́ ẹlẹ́bi, àwa ni a ti dá lẹ́bi, ṣùgbọ́n ó wá de arọ́pò wa, ó gba ipò wa. Ibi tí ó yẹ kí a wà, ibẹ̀ ni òun lọ. Ibi tó ń wà, ibẹ̀ ni àwa wá ń lọ. Ó tọ́ gbogbo ìjìyà wò fún wa, ó tọ́ gbogbo ìjìyà ìnira yẹn wò fún wa, ó tọ́ gbogbo ìrora yẹn wò fún wa. Èrèdí nìyí tí a fi ń pè ní arọ́pò wa. Ṣùgbọ́n kì í kàn ṣe arọ́pò lásán o, ó jẹ́ arọ́pò tí a rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ rí, ǹjẹ́ gbọ́ bí wọ́n ṣe so mọ́ òpó àgbélébùú tí wọ́n wá bẹ̀rẹ̀ sí í nà án pẹ̀lú pàṣán? Ó sì jẹ́ pàṣán tó ní àwọn nǹkan bíi abẹfẹ́lẹ́ lára tí wọ́n ti wà ní etí etí ẹgbá yẹn. Ó wá ń fa ẹran ara ya, ó fa ẹran ara rẹ̀ ya. Èrèdí nìyí tó fi sọ pé nípa ìnà rẹ̀ ni a mú wa lára dá. Ó wá lọ sórí àgbélébùú, ó rí àgbélébùú yẹn, ó sobó lulẹ̀, a rẹ̀ sílẹ̀ fún ọ. Wá sọ fún mi, bí ó bá ti la gbogbo ìtìjú yìí kọjá fún ọ, tó bá ti la gbogbo ìjìyà yìí kọjá nítorí rẹ, tó bá ti la gbogbo ìrẹ̀sílẹ̀ yìí, gbogbo ohun ibi yìí tó là kọjá nítorí rẹ, tó bó ṣe wá wá tó wá ní mo mọ̀ gbogbo ohun tó yẹ kémi kó jìyà, ṣùgbọ́n ó jìyà rẹ̀ nítorí mi, ó wá fara da eléyìí fún mi. Olúwa, mo wá o. Kò ní kọ̀ ẹ́ sílẹ̀, yóò gbà ọ́, yóò tún ọ dá, yóò tún ẹ mọ́, yóò yí ayé rẹ padà. Wàá sì wá lè sọ wípé mo ti lọ sí ọ̀dọ̀ Kristi. Kì í ṣe wípé ó tún mi dá nìkan, ó ti wẹ̀ mí mọ́. Mo wá sọ́dọ̀ Kristi, ó tún ayé mi ṣe báyìí, ó ti tún ayé mi dá, ó ti tún ayé mi mọ́ báyìí. Kì í ṣerú ẹni tí mo jẹ́ tẹ́lẹ̀ mọ́. Yóò yí ọ padà. Mo ní yóò yí ọ padà, yóò yí ayé rẹ padà. Ohun tó o máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, yóò mú ẹ̀dá yẹn tó fẹ́ jẹ́ ibi, tó fẹ́ mọ̀ ṣe búburú, yóò mú ẹ̀dá yẹn kúrò nínú ayé rẹ. Yóò sọ ọ́ di ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọkọ tuntun, ìyàwó tuntun. Wà á yàtọ̀ pátápátá sírú ẹni tó máa ń jẹ́ tẹ́lẹ̀. Ó lè ṣe é, ó ń fẹ́ ṣe é, yóò ṣe lálẹ́ nínú ayé rẹ.
Jẹ́ ká wo àwọn kókó mẹ́ta wọ̀nyí. Àkọ́kọ́, ìfẹ́ kú kí a lè yè. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ìkejì, ìfẹ́ jìyà kí a lè ní ìgbàlà. A ṣá Kristi lọ́gbẹ́ nítorí àìlera wa, a pa á lára nítorí àìṣedédé wa. Ìkẹta, ìfẹ́ jọ̀wọ́ ara rẹ̀ kí a lè rí ìtúsílẹ̀. Kristi dá wa nídè kúrò lọ́wọ́ ikú, ó sì tún dá wa nídè síbẹ̀. Jẹ́ ká padà sínú ìgbaniníyànjú yìí bí wọ́n ṣe máa darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn.
Ó rántí nígbà tí a bẹ̀rẹ̀ Ẹ jẹ́ ká padà. Jòhánù orí 3 ẹsẹ̀ 14, ó ní gẹ́gẹ́ bí Mósè ti gbé ejò sókè ní aginjù nítorí ẹ̀ṣẹ̀ àwọn èèyàn náà, nítorí ìjìyà àwọn èèyàn náà, nítorí ìdìbàjẹ́ àti ìjẹ́wọ́ ẹnu wọn tó lòdì, wọ́n jẹ́ aláìlèranra wọn lọ́wọ́ lòdì sí ejò tó ń bù wọ́n sán ní aginjù. Ó ní bí Mósè ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀, fún ìdí kan náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni fún irúfẹ́ èèyàn kan náà, kìí ṣe fún àwọn èèyàn ìgbà náà nìkan o, títí dé òpin ayé, fún ìwọ, fún èmi, fún gbogbo wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀wẹ̀ léyìí o, a kò lè ṣaláìgbé, a kò lè ṣaláìgbé, ṣaláìgbé. Kò sí ọ̀nà ìgbàlà mìíràn, a gbọ́dọ̀ gbé ọmọ èèyàn sókè. Kò sí orúkọ mìíràn tí a fi fún lábẹ́ ọ̀run tí a fi lè gbà wá là. Nínú orúkọ Jésù nìkan ni, ó nìkan ni olùgbàlà ọmọ ènìyàn. A kò lè ṣaláì gbé sókè pẹ̀lú. Òun nìkan ló lè mú ìgbàlà tọ̀ wá wá, àti ìdáríjì fún wa, àti àlàáfíà, àti ìyípadà pátápátá. Òun nìkan ní ẹni tí ó lè yí ẹ̀dá wa padà. Ó sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ lónìí ní kété tó bá rí lóye pé òun nìkan ní ọ̀nà náà, òun nìkan ṣoṣo. Iṣẹ́ ọwọ́ rẹ, òdodo ara ẹni kò lè gbọ́ ọ́ là, ojúṣe rẹ kò lè gbọ́ ọ́ là, iṣẹ́ rere rẹ kò lè gbọ́ ọ́ là. Àwọn iṣẹ́ rere tó ti ṣe tẹ́lẹ̀ kó o tó ṣiṣẹ́ rere yìí, gbogbo rẹ̀ ò lè gbọ́ ọ́ là. Kristi nìkan, ìgbàlà wa ń bẹ nínú Kristi àti Kristi nìkan. Ìràpadà wa ń bẹ nínú Kristi àti Kristi nìkan. Ọmọ ènìyàn, a kò lè ṣaláì gbé ọmọ èèyàn sókè. Ó wá ní kí ẹnikẹ́ni ní ẹsẹ̀ 15, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Ẹ̀rí eléyìí gbàgbọ́ yìí, ó jẹ́ òtítọ́ pẹ̀lú Pétérù, pẹ̀lú Jòhánù. Ẹnikẹ́ni, ó jẹ́ òtítọ́ pẹ̀lú gbogbo wọn. Tí àwọn tó bá tọ̀ Kristi wá náà lónìí, tí wọ́n sọ pé lónìí yìí mo gba ọ̀rọ̀ yìí gbọ́, ó tẹ̀síwájú, ó wà nínú ìṣe, yóò sì ṣẹlẹ̀ sí ọ pé kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ nínú ìran àkọ́kọ́, ìran kejì, àní títí di àkókò tá a wà yìí, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, tí ó bá gbà á gbọ́, tó gbàgbọ́ nínú rẹ̀. Àwọn èèyàn kan lérò wípé ẹ̀sìn mi yóò gbà mí, jíjẹ́ ọmọ ìjọ mi yóò gbà mí, sísan ìdámẹ́wàá àti ọrẹ mi yóò gbà mí, sísan ojúṣe mi fún olùṣọ́ àgùntàn yóò gbà mí, òdodo ìwà ọmọlúàbí mi yóò gbà mí, pẹ̀lú ìdìbàjẹ́ tinú, òdodo tòde ara. Ó ní rárá, bẹ́ẹ̀ kọ́. Nínú rẹ̀ ó wá lónìí, ó sì fi ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé rẹ sínú Kristi, ìgbàlà rẹ yóò wá. Wípé ẹnikẹ́ni, ọ̀dọ́ àti àgbà, ẹni kékeré àtẹni ńlá, ẹni tó kàwé àtẹni tí ò kàwé, ẹni tó lọ sí ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ àtẹni tí ò lọ sí ṣọ́ọ̀ṣì rí, tó kàn sọ pé lónìí, à òye yé mi o wípé Jésù Kristi ní olùgbàlà mi, olùgbàlà kan ṣoṣo. Bó ṣe ṣe bẹ́ẹ̀ lónìí pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé. Bẹ́ẹ̀ ni okun, agbára láti má ṣe tẹ̀síwájú nínú ọ̀nà búburú mọ́. Eléyìí ni ìgbàlà. Ìwọ́n gbàdúrà fún ọ báyìí bó ṣe dìde dúró, kó o nawọ́ rẹ sókè. Ìwọ́n gbàdúrà fún ẹ kó o sì gbàgbọ́ pé Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn tí wọ́n fi ìjò lóòótọ́ jẹ́wọ́ ẹ̀ ayé wọn, tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún yín, wípé àwọn ò tí lè gbé ìgbé ayé òdodo, ìgbé ayé ìwà mímọ́ tẹ́lẹ̀. Wọ́n jẹ́ ẹlẹ́bi níwájú yín, Olúwa. Wọ́n wá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n wá wo Kristi àní Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, ká ẹ gbà wọ́n ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí pẹ̀lú ọkàn wọn Pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtijọ́, ìwàsí àtijọ́, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo rẹ̀ kó kọjá lọ, kí ìgbé ayé tuntun kó tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára máa lọ, má sì dá ẹ̀ṣẹ̀ mọ́, kí wọ́n wá máa gbé ìgbé ayé tuntun, ìgbé ayé òdodo. Ẹ fún wọn ní ìgbé ayé náà báyìí ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu ìgbàlà yìí nínú ayé wọn. Ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó jẹ́rìí nínú ọkàn pé ẹ ti ṣe. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun nínú yín, kí wọ́n sì má ṣe gbé ojú wọn kúrò lọ́dọ̀ yín nígbà kankan. Olúwa, dúpẹ́ fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ṣé ẹ ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí o, ó wí pé iye àwọn ẹni tí ó wo ejò idẹ náà, gbogbo wọn ní amúláradá. Jésù Kristi ó sì ga ju ejò idẹ yẹn lọ o. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbàanì yóò ṣẹlẹ̀ pẹ̀lú rẹ báyìí. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú rẹ̀ bá fọ́, múra sílẹ̀. Nígbà tó bá gbọ́ àmì tó kẹ́yìn, ojú rẹ̀ tó fọ́ ó gbọ́dọ̀ là. Bó o bá jẹ́ arọ, ohunkóhun tó bá lòdì pẹ̀lú rẹ, bí a ṣe gbàdúrà báyìí tí o sì gbàgbọ́ nínú orúkọ yìí, ìmúláradá, ìdáǹdè, ìràpadà, gbogbo ìbùkún ọ̀run tó o nílò, gbogbo rẹ̀ yóò tó ẹ̀ wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta ni yóò jẹ́rìí? Na ọwọ́ yẹn sókè kó o gbé ọwọ́ kejì lébi tí ìṣòro wà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn ìlérí tẹ́ ti fi fún wa. A dúpẹ́ fún ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìdánilójú tí a ní wípé tí a bá wo Jésù, tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kàyìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, mọ̀ wípé ẹ ó mú olókólókò tó gbà yín gbọ́ láradá fún ìmúláradá. Olúwa, gbàdúrà báyìí pé kí ẹ fọwọ́ kan olókólókò, kí ẹ mú iṣẹ́ ìyanu ìmúláradá yín tọ̀ wọ́n wá lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ, ẹ là báyìí ní orúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ pé kó di lílà báyìí ní orúkọ Jésù. Àwọn nǹkan tó wú yẹn nínú àgọ́ ara rẹ jáde ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tí kò yẹ kó wà nínú ara rẹ níbẹ̀, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro kí ìṣòro tó bá wà nínú lọ́hùn, mo gbàdúrà wípé ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́ báyìí, gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ohun gbogbo táwọn èèyàn yín béèrè fún ní èyí lọ́hùn yẹn, níbikíbi tá a ti péjọ pọ̀ sí, àti àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì tú olókòlòkò sílẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ fìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ṣe ń ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí ìmúṣẹ ìfarahàn rẹ̀ kó wà. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà láti rí àánú Ọlọ́run gbà, láti rí ìfẹ́ ńlá Ọlọ́run gbà nípasẹ̀ ìgbàlà àti ìwòsàn Jésù Kristi. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Ó ní àǹfààní sí àwọn ohun èlò ìgbéniró wa Àwọn eléyìí yóò sì ràn ọ́ lọ́wọ́ láti rìn ní ọ̀nà ìgbàgbọ́ tuntun yìí. Ó tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára wa àti lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti YouTube láti ṣe alábàápín ẹ̀rí rẹ. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ọlọ́run ṣetán láti sọ ayé rẹ dọ̀tun, láti fún ọ ní agbára, láti ní ìbùkún àrà ọ̀tọ̀. A dúpẹ́ púpọ̀.